Ẹ kú ìrọ̀lẹ́, ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá. Ìròyìn ìpínlẹ̀ ní pẹ̀rẹ̀wu. Lónìí, ìdàgbàsókè tí ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ìjayà ṣẹ́yọ látàrí kàyéfì bí erin lákàtàbù olóyè Dúróṣànyà ṣe ṣubú níwọ̀n ọdún 3 sẹ́yìn.
New information reaching us links Mr. Frank Nubi to this perplexing case.
In a surprising turn of events during the ongoing legal battle.
Collapse of Chief Dúróṣànyà 3 years ago.
Ìròyìn sọ ọ́ di mímọ̀ pé amòfin olùpẹ̀jọ́ ìyún Barrister Craig, agbẹjọ́rò tó dáńtọ́ nínú atótónu rẹ̀, sọ òtítọ́ tí ń bẹ lẹ́yìn ipò àìlera lọ́dún 3 olóyè Dúróṣànyà. Ẹni tó sì ṣe ẹlẹ́rìí ṣàfihàn yìí ń jẹ́ ọ̀gbẹ́ni Frank Nubi bákan náà, tó sì jẹ́ akọ̀wé ara ẹni àti ọlọ́wọ́ ọ̀tún olóyè Dúróṣànyà.
Mommy, see.
In a surprising turn of events during the ongoing legal battle between Chief Duro